TV yìí mo fẹ́ máa wò. BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ tìrí ẹ̀dẹ̀ òdùn bí ẹ tún wá nǹkan fìdílé lẹ́ẹ̀kan sí tàbí kẹ wá kẹ ẹ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ ìmí ìta àtúngbédé ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀rí lónìí. Tó ní àná òní olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè ni wọ́n jọ bá gbogbo àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Wọ́n fi ohùn wọn, wọ́n fi pe ìṣọ̀kan láàrin àwa Yorùbá. Ìgbòho náà sì sọ̀rọ̀ ilẹ̀kùn, bàbá Bánjí Akíntóyè náà sọ̀rọ̀ láti fi encourage àwa ọmọ Yorùbá wípé Yorùbá ò ní nǹkan kan ṣe ju pé Yorùbá máa pín. Yorùbá ò ní nǹkan kan ṣe ju pé Yorùbá nation la dúró lé. Ohun tí wọ́n ṣe jáde wá yìí láti wá fi dá wa lójú àti láti fi encourage wa ni. Púpọ̀ náà àwọn èèyàn lónìí ló jẹ́ pé ó ti sú ẹlòmíì. Ẹlòmíì wò pé ṣó ṣeé ṣe ṣá. Yes, ẹni dẹ̀ wà nídìí nǹkan ló mọ nǹkan tó wà nídìí ẹ̀. Wọn àwọn bàbá jáde láti wá fi wá lọ́kàn balẹ̀ pé ṣó máa ṣeé ṣe kọ́ o, kódà ó ti ṣeé ṣe ni. Mi ò ní gbà wá lásìkò rárá. Ẹ jẹ́ ká jọ bá wọn dé Benin Republic, ká wo kí ló ṣẹlẹ̀ ńbẹ̀.
Láàrin wa, Ọlọ́run bá
Ẹ ti wà a lè ṣe. Awólọ́wọ̀ ló wù kí àwọn Yorùbá kan lè máa fọwọ́ sọ̀yà pé nǹkan tẹ́ ẹ̀yin ń ṣe ní Yorùbá náà ṣe nílẹ̀ tiwa, a lè ṣe. So ìgbà tí France ò tí ì ní tẹlifíṣàn, tí Portugal ò tí ì ní French television, tí àwa ní Western Region àti ní tẹlifíṣàn, a fi hàn wọ́n pé a lè ṣe ṣáájú mi. Mo ń ròyìn ọ̀rọ̀ education, mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Gbà tí bàbá ní ẹ free education, free education, right, good. Àárọ̀ ọ̀la Monday, gbogbo ọmọ ẹgbẹ́, gbogbo ẹ̀yin ìyá àti bàbá, kó àwọn ọmọ yín lọ sí school. Gbogbo wọn dá ọmọ wọn lọ sí school. Nígbà tí wọ́n débẹ̀, ìlú dàrú, because kì í ṣe nǹkan tó wà nínú ìwé pé kán máa retí iye ọmọ tán ní kán máa retí ló wá. School mìíràn tán ti ní kán máa retí 20 children, 250 wá. Ìlú wá dàrú. Àwọn èèyàn wá bẹ̀ sí advice pé bàbá, ẹ jẹ́ ká stop ọ̀rọ̀ free education yìí, ká lọ tún rò. Ìfàlọ́ ní ọ̀tí stop war. Àwọn ọmọ ti bẹ̀rẹ̀ sí free school, wọ́n bẹ̀rẹ̀ náà nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí wá ṣètò oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí wá kọ́lé kéékèèké ní schools. So today we are on record as being the only black people tó ní free education. Bó ṣe jẹ́ nìyẹn. That's how your country must be. Nígbà tá a bá ní nǹkan tó bá wo àwùjọ, tó bá wo ẹ̀yin ló gbọ́dọ̀ wo àwọn leader yín. Kì í ṣe bí ti Nàìjíríà. Nǹkan tẹ́ ẹ bá fẹ́ nílùú yín, nǹkan tá a dẹ̀ fẹ́ nílùú yín wá is to become a great country. High tech, prosperity, every young person opportunity to start a business of your own. Nǹkan tí country wa gbọ́dọ̀ jẹ́ nìyẹn. Nǹkan tó máa wù wá nìyẹn. Kì í sọ̀rọ̀ pé à ń ṣètò wípé a fẹ́ ra mọ́tò ńláńlá fún ìjọba. Ò gbọ́dọ̀ ra mọ́tò fún ẹnikẹ́ni.
dìbò fún ẹ nílùú ẹ̀ tán ní kó máa lọ sí Ìbàdàn lọ ṣèjọba, wọ́n rán ẹ wá bẹ̀ nìyí. Bó ṣe máa débẹ̀, ó wà lọ́wọ́ ẹ. Ilé tó máa rent bẹ̀, ó wà lápò ẹ, wọ́n ló máa ṣètò ẹ. That's all. The government of Yoruba land does not buy a car for any legislator, does not rent a house for any legislator. Bá a ṣe fẹ́ ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ bẹ́ẹ̀ bí nǹkan tó ń jẹ́ kí n dúró tì í pé màá fojú mi rí.
Àmín.
Ẹ ṣé, ẹ káàbọ̀. Mi ò ní dúró púpọ̀. Leader yín nìyí. Leader yín nìyí. Ọlọ́run náà kó jẹ́ leader mi látọ̀run wá.
Bẹ́ẹ̀ni.
Mo ní ọ̀rẹ́ kan tó súnmọ́ mi tímọ́tímọ́ tẹ́lẹ̀, Professor Adéníyàn. A ní kí má máa sọ pé Sunday ní leader wa. Wọ́n ní ká wá ní leader, ṣé ìwọ ni àbẹ́ mi? Bàbá wàhálà lè fẹ́ dá sílẹ̀ yẹn pàṣẹ bá sọ pé Sunday ní leader. Lọ béèrè lọ́wọ́ àwọn tó àwọn ọmọ àwọn ló ní nǹkan wọn, ta ni leader yín?
Ìgbòho ni.
Oní Sunday Ìgbòho náà máa dá ẹ lóhùn. So why, kí ló dé sí àwa làwa máa change ẹ̀ mọ́ wọn lọ́wọ́ ni? A lágbára láti change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní leader wọn nìyẹn, that's their leader. Èmi, kí ni position tèmi? Èmi ò kì í ṣe leader wọn, bàbá wọn lèmi. Ẹ ṣe, bàbá yẹn mo dẹ̀ máa ṣe délẹ̀, mi ò ní ṣe leader kankan. Bó ṣe jẹ́ nìyẹn. Kú iṣẹ́. Mo inú mi dùn orí gbogbo yín. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú mi.
Ẹ ṣé gan, bàbá wa.
Ẹ ṣé.
Ẹ̀mí yóò kù fún wa.
Ẹ jẹ́ ká wá
Èní ní 8 June 2024. So gbogbo àwa ọ̀dọ́, àwa rí bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ rò pé Yorùbá Nation yẹn ti kú. Wọn rẹ̀ wọ̀ pé àgbẹ̀ tó bẹ̀rẹ̀ ní lọ́mọ agbára. Bàbá wa ní ká wá rí bàbá wa láti wá fọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú wọn. Báwo la ṣe ń lọ? Ẹni tẹ́jú tó ní ọ̀fẹ́ mú ọ̀dọ́ nísìn. Àwọn Fúlàní, àwọn tó ti ní màálù wípé ara ọmọ Nàìjíríà ní màálù náà jẹ́ níbi tó mi ò tiẹ̀ tún gbọ́ yẹn rí.
The cows are the Nigerian citizens.
Nígbà tí Fúlàní ń sọ pé màálù náà o, Nàìjíríà citizen ni wọ́n, ẹ rí i pé wọ́n ti kó wa lẹ́rú láti lè mọ̀ pé màálù ní citizen of Nigeria. Fúlàní jẹ́ ká mọ̀ pé ẹrú ni àwa èèyàn jẹ́, àwa tá a jẹ́ Yorùbá ò pé ẹrú ni wa. Àwọn fún màálù, àwọn gan tó lágbára ní ilẹ̀ Nàìjíríà.
Ìtọ́sọ́nà National Assembly.
Àwa lọ.
Ó láwọn regard a cow as more valuable than a human being. The National Assembly.
So ìdí nìyí tí àkókò gbogbo Yorùbá agbọ́dọ̀ yẹ tètè yára wa kádẹ́mọ̀ nǹkan tá à ń sìn. Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún àyẹ̀wò, Ọlọ́run jẹ́ kẹ́ mi yóò kù. Ẹ̀sìn burúkú ò ní gbé yín dé. Ẹ̀yìn tí ẹ bẹ̀rẹ̀ náà lẹ́ parí ẹ̀ láṣẹ ẹ̀gùn lẹ́nu.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ gbogbo àwọn ọmọ tẹ́ ẹ wọ́n tún ju ìlọ lórílẹ̀‐èdè Yorùbá láṣẹ Ọlọ́run.
Àmín àṣẹ.
Ẹ kò wáyé pẹ́pẹ́pẹ́. Ẹ tó bá ní kẹ́ kú ló máa kú.
Àṣẹ.
Gbogbo àìsàn tí gbìyànjú tí èmi lè sọ̀rọ̀ mọ́ tó yóò fi ní mọ tí èèyàn sọ náà ọpọlọ mọ́, Ọlọ́run tó sí ní torí pé ká tó ní pé tó dàgbà tó ní báyìí tí mo á dúró tì wá báyìí, á ó sọ wọn gan. Ẹ wá dúró, ẹ máa sọ̀rọ̀ báyìí pé ẹ̀yin fẹ́ lọ jí àbọ̀ rẹ fún àwọn tó jù yín lọ lọ́hùn. Ẹ fẹ́ lọ rí àbọ̀ rere jẹ, ẹ dẹ̀ jẹ fún wọn.
Àṣẹ wà.
Láṣẹ Ọlọ́run, àbọ̀ rere yẹn ẹ jẹ fún wọn láṣẹ Ọlọ́run. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. So ẹnì kan fún wa ní àdúrà ká tó bẹ̀rẹ̀ ìpàdé nípa
Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Ọpẹ́ wa lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó ní ayé àti ọ̀run, tí ó tún ṣẹ́wà kù dínú ọjọ́ tí èní, tí í ṣe ọjọ́ kẹjọ, ọjọ́ Sátidé, oṣù kẹfà 2024, tí ó lè bá wa ṣe àwọn bàbá wa kù, bàbá wa tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, bàbá wa Professor Banji Akíntóyè.
Bàbá, ẹ̀mí yín á gùn fún wa o. Kò wá ní gùngùn ìyà, ẹ̀ẹ́kùn wá pẹ́pẹ́pẹ́. Àwa tá a jọ́mọ yín náà, aṣọmọ fún yín pẹ́pẹ́pẹ́ o. Gbogbo tó lọ́wọ́ wá jogún fún yín tó ní àti tí kò ní, Ọlọ́run tó ti ṣọ́ kò ní padà lẹ́yìn ẹ̀. Ọ̀làlá haúlà wàlá quwwata. Àwa tatara bẹ́ẹ̀ náà lórí ọ̀gá ọ̀gá ọ̀gá, bàbá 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 tí wọ́n jẹ́ ọ̀gá wa pátápátá, bàbá wa Professor Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
General actor.
Torí pé àgbà ní ìṣèlú tó tó ṣe bí òwe, apá èwe ò ká.
Ẹ ṣe kíní kan bẹ̀rẹ̀ tí mi láì ẹ mọ̀ bí gbogbo yín o. Ngbà tí bàbá Akíntóyè ní lídà gbogbo wa, òun ni bàbá wa, òun ni olórí gbogbo wa pátápátá. Àfẹnití bá àti òun àti àtẹnitọ́ gbà
àtẹnití ò gbà.
Bàbá Akíntóyè ni bàbá gbogbo.
Yéyé òòṣà.
Ìgbà tí a wá dákọ̀ bàbá, a gbọ́dọ̀ mọ fi dà lálẹ́ ju tèmi lọ. Tí ẹ bá ń dákọ̀ mi, tẹ bá fi dà lálẹ́, ẹ gbé ìyẹn fún bàbá, ẹ gbé fún èmi ju bàbá lọ. Ọ̀rọ̀ yẹn kó rí bẹ́ẹ̀. Okó lè dálé lẹ́yìn ẹ̀kàn. Okó ẹ̀ kò ní lé lẹ́yìn ẹ̀kàn. Wọ́n máa ń sọ bàbá lẹ pọ́n wa, okó lásán làwa jẹ́. Àwa gan tún gbádùn okó nídẹ̀ ń gbádùn.
Ẹ má làdílẹ̀.
So ẹ wá dá ọ̀rọ̀ yẹn padà.
Ẹ wá jẹ́ ká
Tába ti wá sọ yìí pé tába ti wá dárúkọ bàbá, a mọ̀ sọ yìí pé ẹ kò wá jẹ̀kẹ́ gbogbo ọ̀sán lẹ́ẹ̀kan náà. Bó ṣe rí nìyẹn.
Bàbá wa Professor Banji Akíntóyè tá a fi tòótọ́ dárúkọ yín.
Ẹ kò wá
Ẹ wá bá mi ṣe gbòòsà mẹ́ta fún bàbá.
Gbòòsà, gbòòsà, gbòòsà.
Kábíyèsí sá.
Kábíyèsí.
Ọlọ́jà rí pẹ́. Ètò ẹbí jẹ́ lídà wa náà nìyẹn. Èyí tá a fi dá padà sọ́dọ̀ yín náà ni pé bàbá náà ni wọ́n fún wa ní authority yẹn pé ẹ̀yin ni lídà wa. Bàbá jẹ́ bàbá bàbá àti ẹ̀.
Àti
Àti gbà, àti gbò. Àti gbò, àti mo fẹ́. Bàbá ni torí pé bàbá dáadáa ni wọ́n. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣe pẹ́.
Ọlọ́run ló yẹ bàbá fún wa.
Ọlọ́run yàn wọ́n fún wa.
Bá a ṣe jókòó ní sí gbogbo wa kíláàrí wọ́n rí ọ̀rẹ́ everybody rè. Bí ẹnìkan bá ń bínú wa nísìn, ó ń bínú Ọlọ́run ni. Torí pé ewé ò ní bọ́ lára igi Ọlọ́run mọ̀ mọ́. Àti lágbára kankan lẹ́yìn Ọlọ́run. Ní July 1st ni wọ́n á ka mọ́lẹ́ bá pa wá náà, á ti gbàgbé pa wálé ayé ní. Ìtàn lókùn tó mọ̀ sọ́n pa wa. Ọlọ́run jẹ́ ká rí tàn rí pa. Ọjọ́ tá a kù, èmi máa ń sọ, Ọlọ́run ló mọ̀. Bẹ́ẹ̀ bá ń bú wa ní ìsìn, ó ń bú Ọlọ́run ni. Torí gbogbo tá à ń ṣe ìmọ̀ sí Ọlọ́run ni. Orúkọ mi ní Sunday, ọjọ́ ìsinmi ni wọ́n bí mi. Èèyàn dẹ̀ ní bá sinmi jà kó sinmi láyé. Èèyàn dẹ̀ ní bú sinmi kó sinmi. Ọlọ́run tó dá mi lọ́jọ́ ìsinmi, òun ló mọ tó rí, òun ló mọ ohun èrò ọkàn rẹ̀ tó fi ní wálé ayé. Ó wá fún irú bàbá tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, pòfẹ́sọ̀ ni o, tí èsì àfẹnujẹ́, ó fi wọ́n ti àwa ọmọ Yorùbá. Kì í ṣe gift.
Wọ́n ṣiṣẹ́ fún.
Wọ́n ṣiṣẹ́ fún ni. Bàbá ṣiṣẹ́ fún pòfẹ́sọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àti hùn àti ẹ̀. Bàbá wa ṣàdéhùn pé bí Sunday ọba bọ́ọ̀lù ẹnu ẹ̀wọ̀n ní Kútọ́nù, òun ní kò lù yìí. Bàbá dẹ̀ má déhùn sẹ́. Bẹ́ẹ̀ ọba gbà fún bàbá bẹ́ẹ̀, Ọlọ́run nígbà fún yẹn. Mo gbà fún bàbá Akíntóyè tẹ pátápátá. Ọ àìmọ́ èèyàn náà ti fẹ́ já mi kò lẹ́yìn bàbá. Mi ò lè ṣe já torí mi ò kì í dalẹ̀ yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Tẹ́ ẹ bá dúró tì mí, èmi ní ò dúró tì mí. Ẹ tó bá dúró tì mí là á dúró tì. Bàbá dúró tì mí, èmi náà lè gbọdọ̀ dúró tì bàbá. Ohun tí bàbá bá dẹ̀ ń fẹ́, èmi náà mọ̀ fẹ́. Ohun tí bàbá dẹ̀ ń fẹ́ ni pé ká gba orílẹ̀-èdè Yorùbá, kí Yorùbá kò lẹ́kọ̀ọ́ ẹrú. Gbogbo ẹ̀mí mi àtayé mo fi dúró tì bàbá. Kí Yorùbá dẹ̀ kò lóko ẹrú.
Àṣẹ wá.
Àwọn bàbá wa wọ́n ní bàbá wọ́n ní wọ́n sọmọ lóòkú bẹ́ẹ̀ ni àti sínú yẹ ojú nílẹ̀ nǹkan bò jí òun bọ̀ bẹ́ẹ̀. Ẹni tí ó ròyìn ogun ní kú sójú ogun. Ẹni tó bá ń jagun lọ, gbogbo ogun kọ́lá lágbára máa ń sẹ́ o. Tẹ́ ẹ bá ń jagun kan lọ, tó bá fẹ́ yíwọ́, tí ẹ wá tẹ́yẹ̀ fọgbọ́n sí, kẹ́ ẹ bá lè jà míì ni. Tẹ́ ẹ bá kú sójú ogun, kò ní jà míì. Àwọn ọ̀dẹ̀ ní kú sógun.
Àṣẹ wá.
À ní kú sógun. Gbogbo ẹni tí máa ń bú wa, ó ń bú Ọlọ́run ni. Ẹ̀gbọ́n dà wọn lóhùn. Ẹ̀nà bá fi bú wa, òun ní Ọlọ́run. Àwọn òní sépè fún yàn, àdẹ̀ ní bú yàn. Bọ́ bá bú wa, wọ̀nà Ọlọ́run. Ohun táwa ń sọ yọ padà yé yín. Ọ̀pọ̀lọpọ̀ kẹta ń sọ náà ní ṣẹlẹ̀ ń sìn yẹn.
Ó ti ń ṣẹlẹ̀.
A ní Nàìjíríà yìí ti finish, ó ti finish. Ẹ jẹ́ ká fúnra wa pọ̀.
Ẹ pera pọ̀ ká dissolve ẹ̀ peacefully.
Ẹ gbà, ẹ bú wa, ẹ ń sin wọ́n wọn. Ẹbí náà ní ṣẹlẹ̀ yìí. Gàrí gbówó, gbogbo nǹkan gbówó, gbogbo nǹkan ti dàrú. Ẹ èmi náà sì máa ń sọ sẹ́ẹ̀. Ẹ mọ̀ fi ọdún yìí dún ní àfẹ́dáwá pẹ̀lú yìí.
Tí Tinubu náà bá tún kó ń bẹ, tẹ́lómi bá tún bọ́ bẹ, ẹ tún mọ yín Tinubu, ẹ tún ọgbẹ́ tó wà bẹ̀ ṣe pé ẹ kí ló dé tá a pín kí kálukú mọ lọ́nà ẹ̀. Àwọn ọ̀dẹ̀ ní dúró kẹ́ bá wa pín, àwa ní wàá sọ fọlọ́run, Ọlọ́run rẹ̀ bá wa pín. Ọlọ́run bá tó la ẹ́ tó lọ́run yóò bá wa pín, yóò sì pín déédéé. Ẹgbẹ́ bàbá.
Ó ṣá.
Gbòó kí Ọlọ́run kó wọlé abẹ́ tí wìyí kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Àtúnfàsìkò náà kí gbogbo àwọn Yorùbá náà lápapọ̀ nílé lóko lókè òkun tó dúró tì wá. Bí a bismillahir rahmanir rahim. Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awnaka kama amartana fa ajibna kama wa'adtana ya rabbi ya zal jalali wal ikram wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àfa ẹni tí dáká rẹ̀ ṣe àdúrà fún gbogbo àwọn Yorùbá tí ń bẹ lókè òkun pátápátá, wọ́n dúró ti ọ̀rọ̀ Yorùbá ní sẹ̀yà, àtàwọn tí ń bẹ ńlé náà wọ́n fẹ̀mí ara wọn lẹ̀. Gbogbo ẹni tí ń bẹ Nàìjíríà ń ṣe kálukú ní bẹ́ẹ̀ bí kọ́lọ́ jẹ bẹ́ẹ̀ ló bá jẹ tààrọ̀ kò ní jẹ talẹ́, bẹ́ẹ̀ ló bá ti talẹ́ jẹ ọmọ gbàdá pé kọ́lọ́ jẹ orí jẹ kejì jẹ lọ́jọ́ tí ń bọ̀ ni. Ẹ ṣàdá fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ ṣàdẹ́bà ṣàdúrà fún wọn. So lẹ́yìn náà àwa nídìí pásítọ̀ kan táwọn náà ṣàdúrà. So lẹ́yìn náà àwa pè Ifátósìn, Ifá ní ọba àfẹ́ fásàdúrà mi kí gbogbo ẹ̀ ká lè kojú kọ́mọ̀dé pé àbúrò ni àbúrò ni kíra ọ ẹ̀ka ṣe déédéé ni o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Jésù àtàlọ́bì kan máa ṣe o, Ifá náà wọlé síbẹ̀ o.
Ẹ jẹ́ bẹ̀rù Pásítọ̀ gbọ́dọ̀ àbá lọ ṣàdúrà yìí, Kírísítẹ̀n lèmi, Kírísítẹ̀n ni bàbá, ìbílẹ̀ náà ti pọ̀ bí. Bó tiẹ̀ jẹ́ pé ìbílẹ̀ náà fi gbogbo wa torí mi kọlà, ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀kọlà nísìnyí a lè pè é gàmbàrí. Ṣe wá rí pé èmi nìkan nísìn, èmi ni mo ní green card ń bíbà. Wọ́n dọ̀ náà ní green card, àwa méjì náà ni mo rí pé a ní green card.
Àwa kan kò sí ìlú wa o.
Green card tí wà ní ìsìn kò síbi tá a lè gbé lọ.
Kò sẹ́ni tó lè mú kúrò.
Àbí bàbá mi àkọ́kọ́ tó ti ń sìn, Yorùbá ní kò sí ohun tá a mú wáyé. Abẹ́ẹ̀kọ́ ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ kọ́ sà.
Ẹ́ bẹ́ẹ̀ ni. Ní sùúrù, àwọn Yorùbá ní pé kò sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a mú lọ. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ kọ́ sà.
Kì í ṣe bẹ́ẹ̀ tó kọlà.
Kò ṣe bẹ́ẹ̀ tó ní green card.
Múlà wá sí ayé.
Kò tẹ́ máa múlà lọ.
Torí pé àwọn bàbá mi náà múlà lọ́run ni, ọ̀rẹ́ múlà wálé ayé. Ìyá mi kọ́lọ̀ máa bọ̀rù kẹ́, ó múlà wá sí abẹ́, ó gbé ọ̀gọ̀rọ̀ wá sáyé ni, ó gbé láàrọ̀run ni. So kì í ṣe pé ẹ mọ̀ bínú yẹn àgbàlagbà pé àṣùgbọ́n òwe yìí sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n owó yẹn òkun tó dáadáa pé kò sí tá a mú wáyé, kò sí tá a mú lọ, a múlà wálé ayé. Ẹgbẹ́ a múlà rọ̀run ni, àṣẹ Ọlọ́run ni, ìjọba á sì gbé Ọlọ́run ló mú wa, àfi ká ṣe dáadáa. Gbogbo kìràkìtà yẹn yóò dókun ìjọ kan. Ká ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ara lọ́kàn, ká mọ̀ fún ara wa, ká mọ̀ para wa jà. Àìfọwọ́rí ìgbìmí sí fún palánkọrí o. Tọ́ka bá ṣáájú, tí pamọ́lẹ̀ bá tẹ̀lé, tí òjò lábá bẹ́ ìjọba ń wọ́n tí wọ́n ń bọ̀ lẹ́yìn, ọ̀sẹ̀ tí ó dúró. Tàbá lè mú òṣùṣù ọwọ́ tàbá tó pọ̀ tàbá ṣe báyìí kò lè ṣiṣẹ́ o. Bọ̀ ẹyọ ọwọ́ kan tàbá ṣe báyìí. Òun ni Fúlàní fẹ́ràn ẹ̀dẹ̀ wa o. Wọ́n gbé redness yẹn, wọ́n tún wá gbé wọnú ẹranko, wọ́n tún ní màálù àwọn gan níbi táwọn fún lágbára dé sí Nàìjíríà pé màálù tún jù wá lọ. So ẹ̀rí pé tó máa ń dìbò Nàìjíríà, wọ́n máa ń ta màálù mọ́ ni, ohun tó fi ń pa àwọn jù wá lọ náà nìyẹn. Àfi ká gbára kó lọ. Inú mi dẹ́dùn yìí pé ohun tá à ń sọ ó ti yí ọ̀pọ̀lọpọ̀ náà. Àwọn house náà ti sọ ń sọ pé wọ́n stop open grazing, wọ́n ní wọ́n stop open grazing, wọ́n gbọ́dọ̀ dá ẹranko káàkiri gbogbo everywhere wọn. Àdúrà tí wọ́n ń gbà, bó tiẹ̀ jẹ́ pé gbogbo yẹn yẹn ò tiẹ̀ kà wá, ohun táwa ń fẹ́ ní kí Yorùbá kò ló pẹ́, Ọlọ́run rẹ̀ gbà fún wa. Ẹ̀sìn so àfa àti bá ti parí àdúrà tí ta ni pásítọ̀ tó wà níbí, bàbá Èkìtì, pásítọ̀ lẹ́yìn ẹ fún aládùúgbà Ifá tó sìn ọ wà gbé ọkàn lẹ́sẹ̀. Ẹ̀ bá ti wá dé ládé tán, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ ní tiwa, ẹ̀yin tẹ́ gbé kámẹ́rà lọ́wọ́, ẹ wà pa kámẹ́rà yìí. Ẹ gbọ́ mi yé, ẹ ṣe nǹkan mọ́ Ẹ sáwọn tó
Dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Àfàìkò yìí sọ fún Ọlọ́run ọba tí ó tán ọ̀run tó dẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó lè fọwọ́ gbogbo ẹ̀. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá nílẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá ń bí àti lókè òkun tí wọ́n dúró tọkàntọkàn, wọ́n fi ẹ̀mí wọn dúró, wọ́n dúró torí owó, lórí owó, wọ́n ń ṣe ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún ìrìn àjò yìí. Abẹ́rọ̀ nínú àánú ẹ̀, àbúdí ntọ́lókun, àbúdí ntọ́lọ́sà o, Ọlọ́run kó bá wa bùkún orí wọn, iṣẹ́ wọn kó má dìṣẹ́ o, owó wọn kó má dòwó lówó. Gbogbo tí wọ́n máa ń jókòó ṣe lọ́hùn náà, ilé làbọ̀ sí ní oko, káwọn náà rí lébọ̀ sí. Wọ́n bá rí lébọ̀ sí tán pẹ̀lú fọkànbalẹ̀, wọ́n nọsẹ̀, wọ́n fẹ̀yìntì, wọ́n lè jẹ gbogbo tí wọ́n ṣe níṣẹ́ rí. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn tó wà nílẹ̀ yìí náà àti àwa tá a fi ẹ̀mí lẹ̀ náà, tá a fara lẹ̀ láti gbẹ̀mí wa báyìí o. Gbogbo tí ń jẹ́ orílẹ̀ Yorùbá ìjẹ́ kó ṣojú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá kàábà ṣeré, ọlá la ilaha illallah. Ọlọ́run kó wá wọlá agbára ẹ̀, ìrónilágbára látọ̀dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run ló sọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kalẹ̀. Kì í ṣe artificial world, kì í ṣe artificial nation, kì í ṣe ń tá a ṣẹ̀ṣẹ̀ dá bí irú àwọn ilẹ̀ míì tán ṣẹ̀ṣẹ̀ dá. Ó ti ń bẹ láti ìpilẹ̀ṣẹ̀ tó ló wá ti gbé kalẹ̀ ni ẹ̀yà Kì í ṣe amalgamation.
Kì í ṣe amalgamation.
Ẹ̀yà orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá jẹ́, kì í ṣàgbélẹ̀rọ, ìdẹ̀ ń ṣe àgbélẹ̀rọ pé wọ́n ṣẹ̀ ṣe. Ọlọ́run tó bá jẹ́ pé lóòtítọ́ àti lódodo ìwọ ló gbé ilẹ̀ Yorùbá yìí kalẹ̀, tí kì í ṣe pé wọ́n ilẹ̀ rẹ̀ àbí wọ́n gbé rọ, ajẹ́ pé gbogbo àwọn tí wọ́n fẹ́ bá wa jà, tó ń dà wá rú yìí, wọ́n ń bá yọ lọ́wọ́ bá fi gba gága ni. Ìwọ ni wọ́n bá jà, ìwọ ni kò dojú ìjà kọ wọ́n. Sáyé sámúhù lè jámúhù wà yíwà nínú dúbùrù. Ọba tó sọ agbára àti àwọn áńgẹ́lì kalẹ̀ látòdì ọ̀run wípé kó ṣe àtìlẹ́yìn fún àwọn òjíṣẹ́ rẹ̀ tí wọ́n fi bá àwọn ọ̀tá jà, à ń bẹ́ lọ nínú àsìkò yìí náà. Wọ́n làwọn bá wọn tó jẹ́ pé irun dúdú wọn ti tó di funfun, àṣẹ kan ni. Ó lóun máa ń tijú àwọn àgbàlagbà tí wọ́n nírun dúdú láti kékeré tó wá padà di funfun, tọ́jú orí wọn tó ti wá lé ọjọ́ tí wọn kì í ṣe ọmọ 70, 80 years mọ́ nínú ayé. Ọlọ́run lóun máa ń tijú wọn. Tó bá dẹ̀ tijú wọn bẹ́ẹ̀, wọ́n máa gbàdúrà wọn. Ọlọ́run tó wọlé bàbá tó dàgbà tó jẹ́ bàbá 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 Yorùbá láàrin wa, Ọlọ́run bá má ṣe bá má dọ̀ wọn ẹ̀yọ́ àṣẹ. Ọlọ́run lórí bẹ́ẹ̀ o, Ọlọ́run kò tó ṣe bẹ́ẹ̀ o. Bí a kò sọ láì rahman rahim. اللهم أنت أمرتنا بدعائك ووعدتنا بإجابتك، فقد دعوناك كما أمرتنا فأجبنا كما وعدتنا يا ربي يا ذا الجلال والإكرام. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ fún wa ní pásítọ̀ kẹ́kọ̀ọ́ ṣàdúrà fún wa.
Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yìí. A gbé ọ̀gá fún wákàtí ọ̀wọ̀ yìí. Èrò ọ̀tá ní wípé kí ìran Yorùbá ti parun, ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run, ẹ̀ gbà wọ́n láàyè. Wọ́n gbèrò ẹ̀jọ́ wá sí ìmúṣẹ. A gbé ọ̀gá torí pé ń tì wá lẹ́yìn. A gbé ọ̀gá fún àtìlẹ́yìn ìrìn àjò Yorùbá Nation yìí. A gbé ọ̀gá fún ìgbé ayé bàbá wa Professor Banji Akíntóyè. A gbé ọ̀gá fún ìgbé ayé bàbá wa Olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, torí pé ó fi wọ́n fún ìran Yorùbá, ó dẹ̀ fi òye yẹ sí wọn lọ́kàn. Ọ̀pọ̀ ènìyàn ní ìwọ ọba àwọn ọba rán níṣẹ́ tó kọ̀ tí ò jẹ, ṣùgbọ́n torí pé òun rán wọn, wọ́n dẹ̀ ṣetán láti jẹ, ó dẹ̀ ń tì wọ́n lẹ́yìn. Adúgbò fún àtìlẹ́yìn rẹ nínú ayé wọn. Ọ̀tá ń gbógun ní ó jẹ́ kó gba ayé ó borí wọn. Adúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run, torí pé ìran Yorùbá ò ní parun. Adúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó gba orílẹ̀-èdè wa padà. Adúpẹ́ lọ́wọ́ rẹ torí pé bó o ṣe dá ìran Yorùbá, ó mú ògo yẹn tàn ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ẹ̀yìn wa. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ rẹ wípé ó lẹ́nikẹ́ni ò lè rónkóń gbà bí kò bá ṣe pé a fún látọ̀run wá. A dúpẹ́ lọ́wọ́ rẹ pé o fún wa ní bàbá Professor Banji Akíntóyè, o tún fún wa ní olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Bí ìwọ Ọlọ́run ò bá fún wa láwọn méjèèjì, ọ̀tá ìbá ti borí wa mọ́lẹ̀. Èmi á máa sọ, primary school ni mo ti wà tọ́tí sọ wípé ìjọ kan Yorùbá máa bọ́ lóko ẹrú. Ó wá kẹni tí ó ṣáájú, ó wá kẹni tí ó jíṣẹ́ náà, ṣùgbọ́n torí pé ìwọ Ọlọ́run kún wọn, ó jí agbára wọn, ó darapọ̀ mọ́ wọn, ó darapọ̀ mọ́ agbára wọn, ó dẹ̀ gbé wọn jáde. Ẹ̀yin náà ń pè ní ọ̀ràn ọmọ níṣẹ́ tí ń ti ọmọ lẹ́yìn. Adúgbò torí pé ó tì wọ́n lẹ́yìn, adúgbò torí pé ó jẹ́ kí ọ̀tá rẹ̀ ní ìṣẹ́gun lórí wọn. Lórí àwọn bàbá méjèèjì, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Lórí àwọn ọmọ Yorùbá tó wà káàkiri àgbáyé, tí ìwọ náà nígbà tí bàbá Akíntóyè fọn ìpè náà síta, etí inú wọn ṣí, tìta ṣí, wọ́n dẹ̀ ríran wípé ìgbé ayé ìnira ni Yorùbá ń gbé lọ́wọ́lọ́wọ́. Bíbélì wípé ó ní Ísírẹ́lì sọ ohun tó dára nù, ọ̀tá wa ń lépa wọn. Ó jẹ́ kó di mímọ̀ pé Yorùbá ti sọ ohun tó dára nù, ọ̀tá wa ń lépa wọn kiri, nítorí pé àwọn náà dìde láti gba ìran Yorùbá là. Ọlọ́run yẹn máa dúpẹ́ lọ́wọ́ rẹ fún àlàáfíà rẹ tó ń jọba nínú ayé wọn, àtàwọn tó wà nílé Àtàwọn bàbá bàbá tó wà bíbà yìí, ẹ lọ sókè, ẹ lọ sódò, wọn ò jẹ́ ó sú wọn, wọn ò jẹ́ ó rẹ̀ wọ́n. Òun ṣáájú wọn, òun wà lẹ́yìn wọn. Ààbò rẹ tó gbúpọn, ó dáàbò wọn lórí gbogbo àwọn jagunjagun, àwọn wọ́ọ̀rọ̀, àwọn tó ń lò bí ọkọ́ bí àdá nínú ìrìn àjò yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa lórí wọn. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Iṣẹ́ náà sì ń tẹ̀síwájú. Ọlọ́run, fún ara rẹ, ìrìn àjò Yorùbá Nation, Olúwa parí ẹ̀. Bí olóyè Ìgbòho bá máa sọ̀rọ̀, á lóun ò lágbára kan àfọlọ́run. Tí bàbá Professor Bánjí Akíntóyè bá máa sọ̀rọ̀, wọ́n láwọn ò lágbára kan àfọlọ́run. Ìyẹn ni wípé ìwọ náà ló lè ṣe. A gbàgbọ́ pé ìwọ ló lè ṣe. A gbàgbọ́ pé ìwọ ló ní agbára. Iṣẹ́ náà a fà lé ẹ lọ́wọ́ lákọ̀tún. Olúwa parí ẹ̀. Ẹni bá bá wọn jà, Olúwa bá jà o. Ẹni bá dojú ìjà kọ wọn, Olúwa dojú ìjà kọ. Bíbélì tẹ̀sán pé ó ní ẹni bá fi yín lé, èmi yóò fi lé. Bẹ́ẹ̀ ni ẹni bá ti fi àwọn bàbá méjèèjì lé pé torí pé wọ́n dìde láti gba ìran Yorùbá là, ní orúkọ Jésù, Olúwa dojú ìjà. Ẹnikẹ́ni tó bá fi gbogbo àwọn tó ń sá sókè, tó ń sá sódò pé ìran Yorùbá gbọ́dọ̀ gbégbé ayé àlàáfíà, tó ló máa dojú ìjà kọ wọ́n, máa dojú kọ wọ́n, ogun àtọ̀run wá, Olúwa jọ̀ọ́ jà wá, kí ilẹ̀ Yorùbá kó wà lálàáfíà. Ẹ̀mí àṣeyọrí, Olúwa dàálù wá. Lákòótọ́, Olúwa gbalẹ̀ wa fún wa. Ní orúkọ Jésù, Olúwa gbalẹ̀ wa fún wa. Ògo ní forúkọ rẹ lókè ọ̀run. Jésù Olúwa tó gbàlà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah. Fa ṣé bàbá mi. Àbọ̀rúbọ yìí o. Àbọ̀rúbọ yìí o.
Mo ṣe làbọ̀rú. Eriwo yà.
Àyàgbó, àyàtọ̀, àyàjẹ́, àyàmú.
Ìbà Elédùmarè ọlọ́jọ́ ìlú. Ìbà òtẹ̀ tó tẹ̀lú igbó. Ìbà ògùn tó gbìn ìlú yìí. Kíbà wa kó ṣe léni o. Mo ṣe bá ẹ̀yin bàbá mi o. Mo ṣe bá àwọn ìyá wa o. Kíbà wa kó ṣe léni o. Gbogbo ilé tá à ń ṣe léni, àdáṣe ní ohun mọ ìbàkan ò gbọdọ̀ ohun mọ èèyàn. Ìbà wa léni á dàṣẹ o. Gbogbo àbá tá a bá ti dáńbí léni kó dàṣẹ o. Torí fún kẹ́ni àbámúdá kẹ̀dá tẹ̀ kó mọ̀ṣẹ́ lójú àbá tí alágẹmọ bá ti dábàá ẹ̀ lórí ìṣọ̀kẹ́ gbà. Gbogbo àbá wa lórí ilẹ̀ Yorùbá ó máa dàṣẹ mọ́ wa lọ́wọ́ ni o. Láti gba ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú á dàṣẹ mọ́ wa lọ́wọ́ ni. Gbogbo ẹni bá ní kó mọ̀ṣẹ́, ẹ̀yìn ẹ̀ ló máa ṣẹ́ o. Torí fún kẹ́ni ọjọ́ tọmọdé bá mọ̀ṣẹ́ dání á ní kó ṣẹ, bá gbà bá mọ̀ṣẹ́ dání á ní kó ṣẹ, kó ṣẹ, kó ṣẹ, báyìí ní tìlákọ̀ ṣẹ. Tèmíṣẹ tèmíṣẹ lọmọdé kàn fún iṣẹ́, tèmíṣẹ lọmọdé ròyìn. Ọjọ́ tá a bá ti dárò níṣẹ̀mùṣẹ̀ báyìí ní jáde. Gbogbo àbá ire tá a dá lórí ilẹ̀ Yorùbá láti pé ká lè gbalẹ̀ wa, láti pé kílẹ̀ wa lè rójú, láti pé kílẹ̀ wa lè ráàyè, àbá náà á dàṣẹ o. Àbá náà á dàṣẹ o. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá wá dúró ní kọ̀ọ̀kọ̀ pé àfi kí ìran màálù gba ilẹ̀ wa lọ́wọ́ wa, irú ẹni bẹ́ẹ̀ kò ní bá wa délẹ̀ yìí. Kódà bó jẹ́ ara Yorùbá ara wa ni, tó bá ní ká mọ́ kílẹ̀ Yorùbá ó mọ̀ rojú, tó bá ní kílẹ̀ Yorùbá ó mọ̀ ráyè, irú ẹni bẹ́ẹ̀ kò ní rójú ráyè ilé ayé rẹ̀, àtìrandé rẹ̀ kò ní rójú ráyè o. Ilẹ̀ Yorùbá dúró. Ẹni bá ní kó mọ̀ dúró, ẹ̀yìn ó tàn ló máa dúró. Torí fún kẹ̀dẹ̀ ẹ̀yà àgbà ní ẹ̀yìn òkú báyìí là ń jẹ àkàrà, ẹ̀yìn òkú là ń padìyẹ ìràwọ̀. Ẹnikẹ́ni tó bá ní kílẹ̀ Yorùbá ó mọ̀ dúró, pé àfi kílẹ̀ Yorùbá kó mọ ṣerú lábẹ́ Nàìjíríà, irú ẹni bẹ́ẹ̀ ìrandíran aṣẹrú kú ni. Irú ẹni bẹ́ẹ̀ ìrandíran aṣẹrú kú ni. Gbogbo ẹ̀yin àgbààgbà àtàwa èwe tí Olódùmarè wá ń lò láti gba ilẹ̀ Yorùbá, àní farapa, àní farapa, àní farapa. Toró ẹ̀yin àgbà ní aṣékété tí àwọn ayé lè àgbàgbé àwọn ayé lè àdúrà fún Ọ̀rúnmìlà. Bàbá kó ẹgbẹ́ mẹ́sàn-án lọ sójú ogun, ogun àìmoore, ogun fọ́ bí igbá, ogun làbí àwo, ogun pa ọya sí òmíràn, ó pa ọba lùbọ̀sẹ̀ ẹ̀rọ, ó pa Ṣàngó sí kòtò. Wọ́n ní ó kù ìwọ Ọ̀rúnmìlà tó gba ayé, Ọ̀rúnmìlà tó gba ayé kan lè pọ̀. Wọ́n ní kí ló dé tó gba ayé kan lè pa àwọn Ọ̀rúnmìlà? Ó ní ìgárá òde kì í dá ajá, àdánwò ní orí asunjù, bólọ́bólọ́ ní ẹsẹ̀, òjijì kì í bẹ́jọ odò wọ̀lẹ̀ pa ọ̀run, ìgbẹ́ ṣinṣin ní ibo ilá ìrùkẹ̀rẹ̀ díẹ̀ níbi tí wọ́n dànù. A kì í gbóná ológbò ní mògùn. Àwọn ọmọ aráyé wọ́n dáná kẹ̀kẹ́ wọn láwọn yóò gbé kọ̀ọ̀sán jẹ táwọ́táwọ́. Àwọn àgbàlagbà ní òde ìwọ̀rìṣà ẹnìkan mẹ́kọ̀ọ́sán jẹ táwọ́táwọ́. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ̀ ń darí wa àtàwọn tẹ̀ ń kó jẹ, ẹnikẹ́ni tó bá lóun á ṣe wá àbóhùn á ṣèràn wa, ó máa forí ara ẹ̀ gbé ni, ó máa forí ara ẹ̀ gbé ni. Wọ́n ní Ọ̀rúnmìlà èyí ṣe tó fi ń pọ̀ bí èdè bí ẹ̀yọ. Ó ní ẹ̀yin ò mọ̀ ní tí ọ̀bàrà ẹ̀ka mi kákú wọn padà sí wọn lórí. Gbọ́ ikú àdá ni, ikú ìbọn ni, ikú accident ni lórí ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀bàrà ẹ̀ka bá wa padà. Ọ̀bàrà ẹ̀ka aka odò.
Ó dorí ọ̀tá, bẹ́ẹ̀ ló máa rí o. Tó arúgbó ẹ̀ ló máa ṣọ.
Ẹ ṣé gan, ẹ ṣé. Ẹ̀yin ní kámẹ́rà, ẹ bá pa kámẹ́rà yín. Wọ́n ní pé tí kìnìún kan bá débi kìnìún kan, ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀ ṣe máa ń ṣe bá pa kámẹ́rà.
TV yìí mo fẹ́ máa wò. BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.